Yeah. Pastor Snare.
Gosha. Go.
Thank you, God. Thank you, God, for everything you have done in our life. Everlasting Father, thank you for everything you have done.
Prince.
Thank you, Lord, for everyone here. Ọlọ́run bàbá lókè, ta ni bá máa gbéga? Ọlọ́run bàbá lókè, ta ni bá máa sìn? Lọ́jọ́ jíjẹ o, lọ́jọ́ àìríjẹ, lọ́jọ́ mímu, lọ́jọ́ àìrímu. Ọlọ́run bàbá lókè, ta ni bá máa gbéga? Ọlọ́run bàbá lókè, ta ni bá máa sìn? Lọ́jọ́ jíjẹ o, lọ́jọ́ àìríjẹ, lọ́jọ́ mímu, lọ́jọ́ àìrímu. Mo ṣe bá lọ́dọ̀ rẹ o, onílé ayé mi. Mo ṣe bá Ọlọ́run wa tó farati. Ìwọ náà ní bàbá tá là bá máa bọ̀. Alágbádá ńlá ò ṣe bẹ́yìn náà ní bàbá. Ọlọ́run bàbá lókè, ta ní bá máa gbéga? Ọlọ́run bàbá lókè, ta ní bá máa sìn? Lọ́jọ́ jíjẹ o, lọ́jọ́ àìríjẹ, lọ́jọ́ mímu, lọ́jọ́ àìrímu. Ọlọ́run bàbá lókè, ta ní bá máa gbéga? Ọlọ́run bàbá lókè, ta ní bá máa sìn?
Gosha.
Lọ́jọ́ jíjẹ o, lọ́jọ́ àìríjẹ, lọ́jọ́ mímu, lọ́jọ́ àìrímu.
Olúwa ló dá ọ̀run ayé, ó ló mọ nǹkan tí mo máa dà láyé. Nígbà kan ilé ajé dẹ̀ ti sú mi, mo sáré képe Jésù kó má dojú tì mí. Ó ní kí n máa ṣe lọ wípé òun máa dúró tì mí. Every time ni mo ń dẹ́ṣẹ̀ síbẹ̀ foríjì mi. Ah, ẹ̀mí tí mo fi ń mí, ìwọ ló fún mi. Mo ti kú lálẹ́, tó bá dàárọ̀ wá tún jí mi. Ó ní mo ṣe yan fada, ọ̀tá ò lè mú mi. Wọ́n ń wọ́dà báyìí bó wá ṣe di pàdí mi. Ah, Olúwa ló mọ ibi tí mo ti ń bọ̀, àṣírí máa bò ó ló mọ ibi tí mo ń lọ. Ah, Pastor Snare pẹ̀lú yín kò ṣá. Gbogbo bọ́tà wa bá ti gbá, ó máa gó ṣá. Tó bá ti béèrè, ó máa fi fún ẹ. Ọlọ́run tó ṣe tèmi náà, ó máa ṣe tiẹ̀.
Ẹ wá sí ọ̀dọ̀ mi, ẹ̀yin tá dẹrù wíwo lé lórí o. Bíbélì ló fi yé mi, má fi sinmi fún yín. Àṣebà lọ́dọ̀ rẹ̀ o, arúgbó ọjọ́. Ọlọ́run alààyè, ìwọ ni màmá bọ̀ òwe. Ọlọ́run alààyè, ta ni bá máa gbéga? Ọlọ́run bàbá lókè, ta ni bá máa sìn? Lọ́jọ́ jíjẹ o, lọ́jọ́ àìríjẹ, lọ́jọ́ mímu, lọ́jọ́ àìrímu. Ọlọ́run bàbá lókè, ta ni bá máa gbéga? Ọlọ́run bàbá lókè, ta ni bá máa sìn? Lọ́jọ́ jíjẹ o, lọ́jọ́ àìríjẹ, lọ́jọ́ mímu, lọ́jọ́ àìrímu.
Pastor Snare. Ah. Yo, man.
Beat Magic.